Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ keje oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin nílẹ̀ yìí bẹ̀rẹ̀ sí ní wí fún ìjọba àpapọ̀ láti bẹ̀rẹ̀ iṣẹ́ padà lójúnà kan tó jẹ́ ti ọkọ̀ ojúrin léyìí tó wà lójúnà Èkó sí ìlú Calabar. Àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin gbé ìgbésẹ̀ báyìí láti sọ àgbé àgbádòfin kan kalẹ̀ léyìí tí yóò máa rí sí fífi ìyà jẹnikẹ́ni léyìí tó bá gbọ́mọ rẹ̀ tì sí ẹ̀gbẹ́ kan láì ṣe àmójútó fún un. Àwọn tí ó ń wọ ọkọ̀ ní ìpínlẹ̀ Anambra ò rọ́kọ̀ wọ̀ báyìí lẹ́yìn ìgbà táwọn awakọ̀ bẹ̀rẹ̀ sí ní bọ́ta ṣe ìfẹ̀hónúhàn dá họ́wùhọ́wù sílẹ̀ ní ìpínlẹ̀ náà. Bàbá kan gbìyànjú láti gbẹ̀mí ara rẹ̀ lẹ́yìn ìgbà tí ó kùnà láti rí ìyàwó rẹ̀ pa ní ìpínlẹ̀ Ondo. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Morocco ti padà na ti orílẹ̀-èdè Spain báyìí lámì 2-0 nínú ìfọsẹ̀wọnsẹ̀ èyí tó wáyé ní àná. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wọn kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè sí ìjọba àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà láti padà sẹ́nu iṣẹ́ nípa ṣíṣe ọ̀nà ojúrin léyìí tó lọ láti ìpínlẹ̀ Èkó sí ìlú Calabar. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin náà nílẹ̀ yìí ló bẹ̀rẹ̀ sí ní pe ìjọba àpapọ̀ láti ẹni tí a mọ̀ sí Dozie Ferdinand léyìí tí ó jẹ́ aṣojú-ṣòfin nílẹ̀ yìí tí ń ṣojú agbègbè kan lórílẹ̀ Nàìjíríà o. Wọ́n tẹ̀wájú pé ojúnà náà ló ṣe pàtàkì láti ṣe bẹ́ẹ̀ kí àwọn ọkọ̀ ojúrin kó lè láǹfààní láti máa gba ibẹ̀ kọjá dáadáa. Wọ́n pe ojúnà yìí ní ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti fọwọ́ sí wípé wọn yóò ṣe lọ́dún 2017, tó sì jẹ́ wípé báǹkì kan léyìí tó ń bẹ nílẹ̀ China, ìyẹn Exim Bank, ni wọ́n kó owó ìrànwọ́ kan léyìí tó tó bílíọ̀nù 11 dọ́là níye kalẹ̀. Wọ́n pé ní ìgbà tó yá, ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tún lọ bá báǹkì kan tí a tún mọ̀ sí Standard Chartered Bank láti tún gbowó lọ́wọ́ wọn. Wọ́n tẹ̀wájú pé lẹ́yìn rẹ̀ yìí níṣe ni ìjọba àpapọ̀ nílẹ̀ yìí padà gbé kinní ọ̀hún sí ẹ̀gbẹ́ kan lẹ́yìn ìgbà tó jẹ́ wípé wọ́n ti ṣètò owó lẹ́yìn tó tó bí 30 bílíọ̀nù náírà níye kalẹ̀ láti kó fún àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ lẹ́yìn tí wọ́n yóò ṣe ojúnà náà. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin náà wá ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ó ṣe pàtàkì láti ṣe ojúnà ojúrin náà gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ ti ṣe là á kalẹ̀ tẹ́lẹ̀ rí láti ọdún 2017. Àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin tún bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ báyìí láti gbé àbádòfin kan kalẹ̀ léyìí tí yóò sọ gbígbé àwọn ọmọ kéékèèké sí ẹ̀gbẹ́ kan láì ṣe ìtọ́jú fún di ọ̀ràn fáwọn òbí báyìí o. Ẹnìkan léyìí tí ó jẹ́ aṣòfin nílẹ̀ yìí, ìyẹn Sergius Ogun, léyìí tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí ń ṣojú Delta, ló máa padà sí ní máa bá àwọn yòókù rẹ̀ sọ̀rọ̀ báyìí ní àná nílé ìgbìmọ̀ aṣòfin náà, níbi tí wọ́n ti ń sọ wípé ìyà yóò wà fún àwọn òbí léyìí tó bá kọ̀ láti tọ́jú ọmọ tuntun léyìí tó ṣẹ̀ṣẹ̀ bí o. Wọ́n pé èyí gan ló wáyé látàrí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ti ṣe kọ̀ láti ṣe ìtọ́jú fún ọmọ wọn náà, àmọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí máa gbọ́n ọmọ náà sẹ́ẹ̀gbẹ́ títì ní kákàkiri lórílẹ̀ Nàìjíríà o. Ògùn náà ló tẹ̀wájú nínú ọ̀rọ̀ tó fi léde wípé ẹnikẹ́ni lẹ́yìn tí ajé ìwà bàjẹ́ bẹ́ẹ̀ bá ṣí mọ́ lórí ló jẹ́ pé òǹtọ̀hún yóò sọ owó tó tó 200,000 níye tàbí kóńtọ̀hún kó lọ sẹ́wọ̀n oṣù 6 gẹ́gẹ́ bí òfin ọ̀hún yóò ti ṣe là kalẹ̀. Ẹlòmíì tàtúmọ̀ sí aṣòfin kan lẹ́yìn tó tún ṣojú ti ìpínlẹ̀ Delta tẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Nicholas Osai, òun náà tún ń jẹ́ kó di mímọ̀ wípé ó pọn dandan báyìí láti fi ìyà tó tọ́ jẹ ẹnikẹ́ni lẹ́yìn tó bá jẹ́ òbí tó ń lùgbàdì sí òfin lórílẹ̀-èdè Nàìjíríà o. Ó pé kódà ìjọba àpapọ̀ nílẹ̀ yìí náà nílò láti pé wọ́n ṣe ìrọ̀wọ́ fáwọn òbí láti ṣe ìtọ́jú àwọn ọmọ kéékèèké léyìí tí wọ́n bá bí.
Àwọn ará ìlú léyìí tó fẹ́ wọ ọkọ̀ ni wọn ò rí ọkọ̀ wọ̀ báyìí ní ìpínlẹ̀ Anambra lẹ́yìn tí wàhálà bẹ́lẹ̀ léyìí tí ó fa ọ̀wọ̀ọ̀wọ̀. Wọ́n pé àwọn awakọ̀ léyìí tó wà ní agbègbè Onitsha ní ìpínlẹ̀ Anambra ló mà jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́ta ṣe ìfẹ̀hónúhàn báyìí látàrí bí àwọn kan tó jẹ́ ọmọ gọ̀fẹ́ ti ṣe ń gba owó lọ́wọ́ wọn lọ́nà tí ò tọ́ o. Wọ́n jáde náà ní ìgbà tí wọ́n di ojúnà Onitsha náà lọ sí agbègbè tí a mọ̀ sí River Niger Bridge lẹ́yìn tí ó ń bẹ ní ìlú náà o. Wọ́n pé àwọn tó bọ́ta láti máa ṣe ìfẹ̀hónúhàn náà ni wọ́n jẹ́ awakọ̀ ní agbègbè náà, tó sì bẹ̀rẹ̀ sí ní sọ pé níṣe ni àwọn ọmọ gọ̀fẹ́ ni wọ́n ń bọ̀ta láti máa gba àwọn owó lẹ́yìn tó tọ̀nà lọ́wọ́ wọn. Wọ́n pé pẹ̀lú bí àwọn ti ṣe ń sanwó fún ìjọba ní ìpínlẹ̀ náà tó lẹ́yìn ìgbà táwọn ti fọwọ́ sí ìwé pẹ̀lú ìjọba ló jẹ́ wípé àwọn ò tún gbádùn, bẹ́ẹ̀ ọkàn àwọn ò balẹ̀ látàrí ìlà ìlò lẹ́yìn tí àwọn ń kojú pẹ̀lú àwọn tó ń gbowó lọ́wọ́ àwọn lọ́nà tí ò tọ́ o. Ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ náà, ìyẹn Ugbókè Nwamechi, ló padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé gómìnà Chukwuma Soludo ló nílò láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà kí nǹkan tó bàjẹ́ pátápátá. Ó pé níṣe ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló pé àwọn ọmọ ẹgbẹ́ àwọn ní ìgbà tó bá ń wa mọ́tò lọ, wípé àwọn àtìláàwí náà yóò gba mọ́tò lọ wọn tí wọn yóò sì bẹ̀rẹ̀ sí ní máa bá wọn jà lọ́nà tí ò tọ́ o. Ó pé owó ńlá ni wọn yóò máa ń béèrè lọ́wọ́ wọn lọ́nà tí ò tún bófin mu. Ó pé èyí ló yẹ kí ìjọba náà tètè rò kó sì wá ibòmíì fáwọn káwọn lè máa ṣiṣẹ́ àwọn níbẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní ìlú tó sì jẹ́ ará ìlú ló yẹ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní fọsẹ̀ wọn báyìí lẹ́yìn ìgbà tí wọn kò rí ọkọ̀ wọ̀ lágbègbè náà. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Tochukwu Ikenga, ló ń padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ làwọn kọ́ bọ́ta tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn, àmọ́ òun ò mọ ìdí gan pàtó tí wọ́n fi ń ṣe ìfẹ̀hónúhàn mọ́nà o. Àmọ́ àwọn ti padà kó ọlọ́pàá síta láti pé àlàáfíà ló padà jọba lágbègbè náà. Bàbá kan léyìí tí ò ju ọmọ ọdún 42 lọ, ìyẹn Awẹ́lẹ́wà Monday, la gbọ́ báyìí pé ó ń gbìyànjú láti gba ẹ̀mí ara rẹ̀ lẹ́yìn ìgbà tó ti gbìyànjú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí láti gbẹ̀mí ìyàwó rẹ̀ kan ní agbègbè tí a mọ̀ sí Ìjọka ní ìlú Àkúrẹ́ ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ South léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo. Ìròyìn ṣàlàyé pé arákùnrin náà ni ò níṣẹ́ lọ́wọ́ tó sì jẹ́ gbogbo ìgbà ló ń gbìyànjú láti gbẹ̀mí ìyàwó rẹ̀ lẹ́yìn ìgbà tó ṣe é léṣe tí ìṣe ọ̀hún sì pọ̀ lọ́wọ́ ọrùn rẹ̀ o. A gbọ́ wípé arákùnrin náà ló ṣàdédé ṣe ìyàwó rẹ̀ léṣe lọ́wọ́ ọrùn ní àkókò tárábìnrin ọ̀hún sùn o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí arákùnrin náà ti ń gbìyànjú láti béèrè owó lọ́wọ́ arábìnrin náà, àmọ́ tárábìnrin ọ̀hún kọ̀ láti fún un. Wọ́n pé arábìnrin náà ló jẹ́ kó di mímọ̀ wípé arákùnrin ọ̀hún ti ń béèrè owó táwọn sì ti fún láwọn owó kankan, àmọ́ tó kọ̀ láti dá padà fún òun. Wọ́n pé ní kété tí arákùnrin ọ̀hún rí wípé bàbá ìyàwó òun ti dé tó ń ti ìyàwó náà lẹ́yìn ìgbà tí ìyàwó lọ fẹjọ́ sùn, lọ pé arákùnrin náà ṣàdédé bọ́ sí orí kànga kan tó sì bẹ́ sínú rẹ̀. Ìròyìn ṣàlàyé pé àwọn tó jẹ́ ará ìlú lẹ́yìn tó wà lágbègbè náà lọ padà yọ jáde o. Àgbọ́ báyìí wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá tó ń ti agbẹnusọ rẹ̀, ìyẹn Fúnmiláyọ̀ Òdúnlàmì, ti padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò tí ì gbọ́ nǹkan kan lórí ìṣẹ̀lẹ̀ náà. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Morocco padà na Spain báyìí lámì 3-0. Ìròyìn ti ṣàlàyé ṣàfihàn rẹ̀ báyìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù lẹ́yìn tó jẹ́ ti Morocco ló ti padà fakọyọ báyìí nípa nínà ti Spain lámì 3-0 lánàá Tuesday nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ lẹ́yìn tó jẹ́ ti àgbáyé ti FIFA lẹ́yìn tó ń wáyé lórílẹ̀‐èdè Qatar o. A gbọ́ wípé ikọ̀ náà ni wọ́n gbá bọ́ọ̀lù náà ní ti Education City Stadium lẹ́yìn tó wà lórílẹ̀‐èdè náà o. Wọ́n kò wọ́n gbá bọ́ọ̀lù ọ̀hún títí tí wọ́n fi wọ ìpele ti pẹ́nátì náà níbi tí wọ́n ti padà gbá bọ́ọ̀lù 3 sáwọn dondo. Wọ́n pe agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Abdulhamid Sabiri ló padà kọ́ gbá bọ́ọ̀lù àkọ́kọ́ wọlé fún ikọ̀ ti Morocco lẹ́yìn tó tún wá fún ikọ̀ wọn láǹfààní bákan náà kí àwọn agbábọ́ọ̀lù bíi méjì míì tún gbá bọ́ọ̀lù wọlé o. Agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Hakimi ló padà gbá bọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kẹta wọlé sáwọn fún ikọ̀ náà. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó Èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí wí fún ìjọba àpapọ̀ báyìí láti bẹ̀rẹ̀ sí ní ṣe ojúnà ọkọ̀ ojú irin léyìí tó ń bẹ lójúnà ìpínlẹ̀ Èkó sí ìlú Ìbàdàn padà. Ilé ìgbìmọ̀ aṣòfin kékeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ báyìí láti sọ àbá kan dòfin léyìí tí yóò máa fìyà jẹ òbíkòbí léyìí tó bá gbé ọmọ tuntun jòjòló tì sí ẹ̀gbẹ́ kan láì ṣe ìtọ́jú fún un. Àwọn kan tí wọ́n fẹ́ wọ ọkọ̀ ní ìpínlẹ̀ Anambra ni wọ́n rọ́kọ̀ wọ̀ báyìí lẹ́yìn ìgbà táwọn awakọ̀ bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Morocco padà na ti Spain báyìí lámì 3-0 nínú ìdíje èyí tó wáyé lórílẹ̀-èdè Qatar o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí àwọn òpó wa gbogbo. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi tí dìgbà míì, ire o.